Ọmọ dáríjì bàbá rẹ̀ tó lé bí o.
Ọ̀gbọ́.
Kò má ṣe nǹkan.
Ṣé ìwọ ló ní oko?
Lọ́kọ́ kí ni?
Ṣé ìwọ ló ní oko eléyìí?
Lọ́kọ́ kí ni?
Kí ló wá wá sínú oko mi? Mo ní kó kúrò nínú oko mi.
Ìmọ̀ ìkúrò.
O ò kúrò.
Nǹkan tí ó ṣe fún mi kò ṣe fún mi.
Èmi ò ní ọya yóò jáde kúrò nínú oko mi lèmi ń sọ fún ẹ. Mo ní kó kúrò nínú oko mi ní sọ.
ALF Yorùbá TV.
Ẹ bá ń gbọ́ pé ó dolú wo nkòkò kánnakánná wo kòkó mẹ́yìn ẹlẹ́yìn àyànfẹ́ mọ́ ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òun ṣáájú àkókò ọ̀hún. Ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ bí ìṣe wa. Ìdájọ́ òdodo làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń pè fún báyìí lẹ́yìn tí ọwọ́ ti tẹ ògbólógbòó Fúlàní ajínigbé tán ti ń wá láti ọjọ́ tó ti pẹ́ ní ìpínlẹ̀ Adamawa. Ẹ wá wo àwòdì òkè tí kò mọ̀ pé ara alẹ̀ ń wò wọn o. Ogun ti jẹ lọ báyìí, ọgbọ́n ti wá padà jẹ bọ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èdó ti tẹ àwọn ọ̀daràn ajínigbé mẹ́ta tán jí tẹ̀gbọ́n-tàbúrò dókítà gbé lọ́jọ́sí ní ìpínlẹ̀ ọ̀hún. Aṣetán ogun, aṣetán wàhálà pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá yọwọ́ ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé fẹ́sì ìdìbò kúrò lágbọ̀n ètò ìdìbò ọdún 2027, Ọmọọba Adébáyọ̀ ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Àwọn agbébọn tó ti sọsẹ́ ní ìpínlẹ̀ Kwara, wọ́n ṣekú pa ẹ̀ṣọ́ aṣọ́gbó kan. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Katsina, níbi tá ti ṣekú pa ẹ̀ṣọ́ aláàbò míì nínú ìkọlù tuntun tó wáyé lánàá òde yìí. Ọ̀tá ìjọba àwa ara wa ó ní Akpabio ń ṣe òbí kò bá lè kọ̀wé fipò ara rẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká gbọ́n yọ kúrò lórí ipò tó wà ọ̀hún. Kenneth Okonkwo ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ apanilẹ́rìn kan lèyí láti apá ibì kan nílẹ̀ káàárọ̀ òjìrè tí ń ṣe ilẹ̀ Yorùbá, pẹ̀lú bí Fúlàní ṣe fà á kékọ́rí pé òun ò lè foko lóko sílẹ̀ o. Àlàyé ń bọ̀ lórí rẹ̀ láìpẹ́. Ǹjẹ́ akúbí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárò tó tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajábalẹ̀ tẹ́dùmàrè fi rọ̀ wá lọ́rùn pé ká mọ́ wá sójú mọ́ mọ́wòrán ìtẹ́jú olólùfẹ́ wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò yóò máa ju wa ṣe ò láṣẹ lọ́wọ́ Elédùmarè. Mọ́ kí wá wípé a kó àmójúbọ̀ ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ayọ̀ àtìgbéga èyí yóò jẹ́ fún wa. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ mi tí ò yí padà. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù táwa jọ ọmọ gbéyẹ̀wò lẹ́yìn òsọ́kà. Ìdájọ́ òdodo làwọn ọmọlédè Nàìjíríà ń pè fún báyìí lẹ́yìn tọ́wọ́ ti tẹ ògbólógbòó Fúlàní ajínigbé tán ti ń wá láti ọjọ́ tó ti pẹ́ ní ìpínlẹ̀ Adamawa. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro wọn, Sulaiman Nguroje, ló fi ìròyìn náà léde, èyí tó mú káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ káwọn náà wá fi ohùn léde wípé kò gbọdọ̀ sí à ń dọwọ́ bo òótọ́ ọ̀rọ̀ mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, àbí ká dọwọ́ bo òótọ́ ọ̀rọ̀, ìdájọ́ òdodo mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ògbólógbòó ẹni tó jẹ́ olórí àwọn ajínigbé kan, Abdulhamid Alilu, ẹni ọdún 33, ètò ti kéde rẹ̀ wípé wọ́n ń wá láti ọjọ́ tó ti pẹ́, lẹ́ni tí wọ́n ní ó gbé ní agbègbè tó pè ní Guzubeta ní Barikin Sajo, ìjọba ìbílẹ̀ Sọ́ǹgì ní ìpínlẹ̀ Adamawa. Nínú àlàyé ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, ó sọ dímọ̀ pé ní ọjọ́ 7 oṣù kejì ọdún tá a wà yìí, ó ní ọwọ́ tẹ ògbólógbòó ajínigbé ọ̀hún, lẹ́ni tí wọ́n sì ní àlẹ́ wípé ibi tí ó ti ń farasin ko, ó ní kọ́ ibi tó ti farasin ko sí, ó ní àwọn ọlọ́pàá náà ti ṣe àwárí rẹ̀ tó sì fi páńpẹ́ òfin mú wọn, bá owó tabua lákàtà rẹ̀, ètí wọ́n ṣe ní àlẹ́ wípé ó ṣeé ṣe kó jẹ́ ara àwọn owó ìtúsílẹ̀ ránsọ́ọ̀mù tó ti gbà lọ́wọ́ àwọn ènìyàn. Nígbà tí ìròyìn náà wá tó jáde tó sì dé tí ìgbà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wá ní gbogbo ìta tí ń gbọ́ tẹ́tí wọ́n fi páńpẹ́ òfin mú wọn, a kì í gbọ́ nǹkan kan mọ́, ṣùgbọ́n lórí ti Alilu yìí, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe ìdájọ́ òdodo lé lórí, torí pọ̀pọ̀lọpọ̀ ilé náà ti sọ di ẹdun arinlẹ̀ látàrí owó tabua tó jẹ́ owó ìtúsílẹ̀ tó ń gbà lọ́wọ́ àwọn ènìyàn tó jí gbé ní lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀ báyìí. Ẹ wá wo àwòdì òkè tí kò mọ̀ pé ara ilẹ̀ ó wò òun, ogun ti jẹ lọ, bẹ́ẹ̀ ni ọgbọ́n ti padà jẹ bọ̀ báyìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èdó ti tẹ àwọn ọ̀daràn ajínigbé mẹ́ta tán lọ́wọ́ nínú jíjí tẹ̀gbọ́ntàbúrò tó jẹ́ dókítà gbé lọ́jọ́sí ní ìpínlẹ̀ Èdó. Ẹ rántí dókítà tí orúkọ rẹ̀ ń jẹ́ Abu Ibrahim Babatunde àtàbúrò rẹ̀ tán jí gbé nínú oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé wọ́n já àwọn ènìyàn náà gbé ní agbègbè Auchi ní ìpínlẹ̀ Edo, tó sì ṣekú pa àbúrò látàrí wípé wọn ò tètè rí owó ìtúsílẹ̀ san fáwọn oníṣẹ́ láabi ọ̀hún kó tó di wípé wọ́n sanwó tabua kalẹ̀ fáwọn agbé.
Fáwọn ajínigbé náà kan tó tú dókítà ọ̀hún kalẹ̀. Níṣe ni ọ̀rọ̀ tí wàá bẹ́yìn yọ fáwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún o, pẹ̀lú bá ṣe sọ dímọ̀ wípé ọwọ́ tẹ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilé ìwòsàn tí dókítà ọ̀hún tó ti ń ṣiṣẹ́ lásìkò táwọn méjèèjì tó gbé àwọn ọmọ wọn wá sí ilé ìwòsàn náà fún ìtọ́jú. Òní dókítà ọ̀hún ló fojú gan ni wọn, tó sì dá àwọn méjèèjì mọ̀ wípé wọ́n ń bẹ lára àwọn ènìyàn tó jí òun àtàbúrò òun gbé lọ́jọ́ sí. Níṣẹ́ náà fi gbé bọnu táwọn ẹ̀ṣọ́ aláàbò tó sì fi páńpẹ́ òfin mú àwọn ajínigbé méjèèjì yìí. Ẹni tó wá jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo, ASP Eno Uko Edem, ó fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé lọ́jọ́ 3 nínú oṣù kejì ọdún tá a wà yìí lọ́wọ́ ti kọ́kọ́ tẹ ọ̀kan lára àwọn ènìyàn náà tó pe orúkọ rẹ̀ ní Saminu Kawujie, ẹni ní agbègbè tó pè ní Wárèké, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé wọ́n boríṣiríṣi ohun ìjà olóró àti owó tabua lọ́wọ́ tiẹ̀ náà, tó sì jẹ́wọ́ wípé òun lọ́wọ́ nínú ìjínigbé dókítà ọ̀hún àti àbúrò rẹ̀ lánàá tí ń ṣe ọjọ́ 8 oṣù kejì ọdún tá a wà yìí. Wọn lọ́wọ́ wá tẹ àwọn méjì míì, Ìdírísì Abubakar àti Sani Abubakar, ní ilé ìwòsàn ọ̀hún lásìkò tí wọ́n sọ dímọ̀ wípé wọ́n fẹ́ ṣe ìtọ́jú àwọn ọmọ tí àwọn náà tán bí sórílẹ̀ alààyè. Níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, alukoro sọ dímọ̀ wípé Ìdírísì ti padà jẹ́wọ́ pé òun gangan ló ń gbowó ìtúsílẹ̀ mílíọ̀nù lọ́nà 50 náírà tí wọ́n fi tú ẹni tó jẹ́ dókítà Abu Ibrahim kan tó tú sílẹ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún. Gbogbo wọn ti wà ní gbàgà àtìmọ́lé báyìí o, nínú ìtàwọn ọmọdé Nàìjíríà tán retí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ọ̀hún. A ti ṣetán ogun, a ti ṣetán wàhálà pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá yọwọ́ ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé fèsì ìdìbò kúrò lágbọ̀n ètò ìdìbò ọdún 2027. Ọmọọba Adébáyọ̀ ló ṣe bẹ́ẹ̀ fi àlàyé ọ̀rọ̀ síta. Ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú SDP lọ́dún 2023, Ọmọọba Adéwọlé Adébáyọ̀ náà ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Arise TV. Ibẹ̀ ló ti ṣe ní àlẹ́ wípé awuyewuye tó ń lọ wípé àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin pẹ̀lú àjọṣepọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n fẹ́ yọwọ́ kílà ń kó ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ètò ìmọ̀ sọ èsì ìdìbò ní inú ètò ìdìbò ọdún 2027, wọ́n fẹ́ yọwọ́ rẹ̀ kúrò. Ó ní tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀, ogun ni wọ́n fà lẹ́sẹ̀ yìí o. Àwọn sì ṣetán pẹ̀lú wàhálà táwọn fẹ́ bá wọn fà nínú ọ̀rọ̀ náà. Wọ́n sọ dímọ̀ wípé bí àwọn bá ṣe ìdìbò bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tó ń bá padà fìdí rẹmi, òun yóò kẹ́ni tó bá jáwé olúborí. Ó ní èyí ò sì yàtọ̀ sí kí wọ́n máa fi ọwọ́ ọlá àti ọwọ́ agbára kán máa lò lórí àwọn olóṣèlú tó kù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó níbi tí ojú làdé báyìí, kò yẹ kí wọ́n tún wá máa dá wa padà sẹ́yìn mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà nípa èsì ìdìbò pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ tí wọ́n ti ń lò látẹ̀yìnwá. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún àfọ́nà rẹ̀ kágbálàyé láti ọ̀dọ̀ Ọmọọba Adéwọlé Adébáyọ̀.
Let me seize this opportunity to warn Senator Godswill Akpabio, Speaker Abbas, those who work in National Assembly, and President Tinubu. I can tell you, we are extremely serious and sensitive about this electronic transmission. And if they want the democracy to end on this subject, we will give it to them. They must put it because that's what the people want, or they should resign and leave the place. If they think we are going to make noise for 2, 3 days and forget about it, we are not. If you don't do electronic transmission, if you don't put in the law, this election will not hold. And the government will leave. They must put it. We are not joking. If we have to do whatever it takes to make them do it, if they it legally, because they are not acting legally, so we'll do pragmatically. I can tell you, we are gentle, we love the country, we want the system to run. But if they play a monkey game with us on this issue of electronic transmission, I don't mind to contest an election that is free and fair and I lose. I will salute the winner.
Káàbọ̀ padà, ọwọ́ wájú ni a tún sún sí o. Àwọn agbébọn náà tún ti sọsẹ́ ní ìpínlẹ̀ Kwara, wọ́n ṣekú pa ẹ̀ṣọ́ aṣọ́gbó kan. Bákan náà ní ti ìpínlẹ̀ Katsina, ẹ̀ṣọ́ aláàbò míì náà tún ṣekú pa. Agbègbè tápè ní Kòró ní ìjọba ìbílẹ̀ Èkìtì tí ń ṣe ìpínlẹ̀ Kwara, ó ní ìṣẹ̀lẹ̀ náà ló ti wáyé lásìkò tán àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n tún gbìyànjú láti ṣe ìkọlù sínú ìlú ọ̀hún. Níṣẹ́ ni àwọn ẹ̀ṣọ́ aláàbò aṣọ́gbó tán bẹ ní agbègbè náà náà wá dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi báńdíìtì ọ̀hún. Lásìkò tán rọ̀jò ìbọn náà léra wọn lórí náà ni wọ́n yin ìbọn fún ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò aṣọ́gbó tán pé orúkọ rẹ̀ ní Samuel Abímbọ́lá, èyí tí wọ́n ní ó padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra kan tó gbé dé ilé ìwòsàn lánàá tí ń ṣe ọjọ́ 8 oṣù kejì ọdún tá a wà yìí. Bákan náà ni ọmọ tún ṣe rí ní agbègbè tó pè ní Dangani, ìjọba ìbílẹ̀ Musawa tí ń ṣe ìpínlẹ̀ Katsina, níbi táwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún tó ti ṣekú pa ẹ̀ṣọ́ aláàbò Anas Ayuba, tí wọ́n tún gbé ìbọn AK-47 rẹ̀ tí wọ́n jí gbé lọ.
Bákan náà tún ṣe òmíì lára àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún tó pe orúkọ rẹ̀ ní Nura náà ṣe léṣe, tó sì ń bẹ ní ilé ìwòsàn tó gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Nǹkan ò fararọ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò ibi tí wù kó máa ó tiẹ̀ wá dàbẹ́ ni wípé ó tún lékè ńkà sí ni, kàkà tẹ́wé àgbọn wa yóò fi rọ̀, níṣẹ́ ló tún lé sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Kẹ́dùnmarè kó tètè ṣàánú, kó sì bá wa dá sọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè yìí ni o. Ọ̀tá ìjọba àwa ara wa ó ní Godswill Akpabio ń ṣe o. Bí kò bá lè kọ̀wé fipò ara rẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká gbọ̀n yọ kúrò lórí àlééfà. Kenneth Okonkwo ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú ADC, tó sì tún jẹ́ àgbà agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà, Kenneth Okonkwo, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójúmọ́ máwòrán Channel Television nípa ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ lórí ète àti èrò táwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà l'Àbújá tí wọ́n pa lórí pé àwọn fẹ́ yọ ọwọ́ kílàńkó ìmọ̀ ẹ̀rọ èsì ìdìbò kúrò nínú ètò ìdìbò ọdún 2027. Nígbà tí Kenneth yóò máa ṣe àlàyé, ó ní ẹni tó jẹ́ adájọ́ kan ní orílẹ̀-èdè Nàìjíríà ó ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí wípé níbi tí ojú làdé ní orílẹ̀-èdè àgbáyé lẹ́nìí, kò yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà tún padà sẹ́yìn mọ́ nípa à ń gbìyànjú pé wọ́n fẹ́ yọ ìmọ̀ ẹ̀rọ tí ó máa sọ èsì ìdìbò lórí ètò ìdìbò ọdún 2027 kúrò. Ó ní bí Godswill Akpabio tó bá fi àkékọ́rí pé àwọn ò ní tẹ̀lé ìgbésẹ̀ yìí, ó ní ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ọ̀tá ìlọsíwájú ìjọba àwarawa olójẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó sì yẹ ká gbọ́n yọ bí jìgá ni, tàbí kí tó bá ní ó yẹ kó kọ ìwé fipò sílẹ̀ tó bá ti sú, tàbí ká gbọ́n yọ bí jìgá tó bá fi àáké kọ́rí. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún afọ́nrán tiẹ̀ náà tí ó ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ju báyàn fẹ́ ṣe sọ́dọ̀.
Tells you the position of the Supreme Court as long as presidential election is concerned, using the Electoral Act 2022. Now, some judges, even in that judgment, like Akomai Agim, was of the opinion that 2022 Act made it clear that electronic transmission is compulsory. He said it must be done.
ALF Yorùbá TV.
So The issue here is that some judges differed. But the issue here is this. Why would the legislature prevaricate on an issue that the Supreme Court has told you that it encourages electoral rigging, manipulation, and makes you an enemy of democracy? What it means is that Senator Godswill Akpabio has become an enemy of democracy and is sticking to the vicious cycle of election rigging, manipulation, falsification, and subterfuge by trying to maintain the same provision that Supreme Court told you that if you do, you are an enemy of democracy. That man is an enemy of democracy and should be removed if he doesn't resign.
Ẹ káàbọ̀ padà. Èyí náà láfi ṣẹnu wa ní dídé sí bí ọ̀rọ̀ apanilẹ́rìn kan lèyí láti apá ibìkan ní ilẹ̀ káàrọ̀ òjìrè tí ń ṣe ilẹ̀ Yorùbá, pẹ̀lú bí Fúlàní kan ṣe fi àkékọrí tó sì yarí mọ́ olóko lọ́wọ́ pé òun ò lè finú oko rẹ̀ sílẹ̀ o. Nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ fúnra wa láìpẹ́ yìí, ó ní ṣe àfihàn bí Fúlàní darandaran kan bó ṣe fi àkékọ́rí fún olóko kan ní ilẹ̀ káàrọ̀ òjìrè. Bó tilẹ̀ jẹ́ pé lásìkò tá a fi ń kórè yìí jọ, a kò tí ì ní ìmọ̀ kíkún nípa ìṣẹ̀lẹ̀ náà àti ibi tó ti gbé ṣẹlẹ̀, ṣùgbọ́n a ní ká tún mú wa sójú mọ́ mọ́wòrán ẹ̀yìn tẹ́jú olólùfẹ́ wa, kẹ́ ẹ lè mọ̀ bí nǹkan tó ṣe ń rí ní ilẹ̀ káàrọ̀ òjìrè pẹ̀lú bí àwọn àjòjì bá ṣe ń ṣe bẹ́ẹ̀ fọwọ́ lálẹ̀ ní ilẹ̀ bàbá wa tí ń ṣe ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká mọ ohun tó kàn láti ṣe o, káwọn náà sì ya ikọ̀ ojúlá alákànfin sọrí, ká má fọ́ lẹ́ran, ká má sọ pé gbogbo ẹ̀ náà ní sùúrù ló tún ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Èdùmàrè yóò máa kọ́ wa mọ̀ ṣe ní gbogbo tó wù ká lè máa yà sí ire àtayọ̀ láti fi pàdé àyànfẹ́ Elédùmarè. Ní kété tí bá ti ń ṣe àfihàn fọ́nrán yìí, èmi ò mọ̀ kí wa wípé ó dàbọ̀, ó tún dìgbà o.
Tó mọ dáríjì bàbá rẹ̀ tó lé bí o.
Ọ̀gbọ́.
Kò má ṣe nǹkan.
Ṣé ìwọ ló ní oko?
Lọ́kọ̀ kí ni?
Ṣé ìwọ ló ní oko eléyìí?
Lọ́kọ̀ kí ni?
Kí ló wá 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 sínú oko mi? Mo ní kó kúrò nínú oko mi.
Ìmọ̀ ìkúrò.
O kúrò.
Nǹkan tí ó ṣe fún mi kò ṣe fún mi.
Èmi ò ní ọya yóò jáde kúrò nínú oko mi lèmi ń sọ fún ẹ. Mo ní kó kúrò nínú oko mi ní sọ fún. Ọgbọ́, ọya ẹ dìde, ẹ kúrò nínú oko. Oko tèmi leléyìí, kìí ṣe oko Fílàní. Èmi ti sọ jẹ́mẹ́yìn kó má wọnú oko tèmi.
Fílàní kí ṣe èèyàn.
Máa gbọ́, èmi ò ní Fílàní kìí ṣe èèyàn, àmọ́ Fílàní kó má wọnú oko tèmi.
Ó sọ bẹ́ẹ̀ ńgbà tí tọ́ba ti kọ́ Yorùbá ni.
Ẹ mo ní Tó bá jẹ́ Yorùbá, Yorùbá kò sí ohun tí Yorùbá fẹ́ wá sí nínú oko mi.
Èrò.
Ọgbọ́, bàbá, dìde, ẹ kúrò nínú oko mi, ẹ máa lọ.
Ǹdìdé nǹkan tí ó ṣe fún mi.
Kò sí ohun tèmi ó ṣe fún ọ. Tó bá fẹ́ kábùkún lókun. Tó bá fẹ́ kí àbùkù iná lókun, dìde, máa lọ.
Ó béèrè mi kí ni mo ṣe, mo ní mo fẹ́ go.
Bàbá, dìde, máa lọ. Oro, ẹ dúró, bàbá, Ẹ dúró, bàbá, dìde jáde.
On this issue of electronic transmission, I don't mind to contest an election that is free and fair and I lose. I will salute the winner. But if you want to turn yourself to a set of electoral bandits and hijack every opportunity that the people want for peaceful improvement of our lot, anyone who is skating and dancing around the issue of electronic transition definitely has shown you the first warning that they don't want free and fair election.
ALF Yorùbá TV.